It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
We make men happy. Even if they are not happy, we make them feel good.
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹkù gbogbo ọmọ tí wọ́n bá jí wájú láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré, ìwọ fúnra rẹ̀ yí lẹ́kọ̀ọ́. Oko orí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ pé òlè lọ́wọ́ máa ṣe mí o.
Ha! Máa ṣe ọmọ mi. Wèrè ọmọ yẹn o. Ha! Ó ṣe yeye.
Ó pé wo mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn, mo fún ẹ ní give away mi nígbà wọn kọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wọ́n bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkọ́ parẹ́.
Mo sì wá ń dá mi láàmú. Bí mo wí fún ọ, ìwọ ló gbọ́. Gbébi tó ń gbé o, kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti láṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn adìẹ pa látọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ mú un.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gàrà.
Ẹ tí n bá ti rí nǹkan tí bàjẹ́ ni nǹkan tẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here till money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun kò bínú kò fara ya kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, ẹ bá ti sọ̀rọ̀ ẹ bá ti ẹ pa o, ẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọ ní máa jájà jẹ́.
Ó fẹ́ báyàwó ilé sùn, ó ti change, kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé kí ló dé gangan? Mo ní máa ṣe òsín bíbá yìí.
Ibo ló wà?
Ó jọ ti lọ́kọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bí ẹ.
Àrà gbà fún ẹ.
Generation ẹ máa parẹ́.
Ìran jẹ́ wọn ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò.
Ah, ó máa rà rírà.
Wàá gbé ẹgbẹ́ lọ ní ìṣẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi fúnra mi máa I'm telling you.
Kò ní dá bàbá ẹ.
Ìwọ ta ni ẹ? Kí ló jẹ́ mọ́? Ẹni tí ò tó nílẹ̀ tó ló ń dènà dènà, àjẹkún ìyà ni ó jẹ. Màá bínú sí ẹ, màá fi ẹ làkàlàkà, màá gún ẹ jìgìjìgì, màá bẹ́ ẹ jà, kò sí ẹ̀dá àlàyé kan tí ó máa gbà ẹ́ lẹ̀.
Mọ́mí! Mọ́mí! Ẹni tó bá ti kú, ṣé kìí padà mọ́ ni?
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Mo bẹ ṣe máa tún ìṣojú tiẹ̀ o.
Èmi kò máa switch.
Sórí ẹ̀ dàrú.
Lórí ẹ̀ bàjẹ́.
Ọ̀sẹ̀ wá sọ pé kò sóúnjẹ Máa dùn ẹ̀ o.
Ó yẹ wèrè.
Torí mo lè má ní owó tí mo fẹ́ fún ẹ o, bọ̀ mo lówó ẹjọ́.
Apanijayé ni ẹ, ìkà ni ẹ, ẹni bí ni ẹ, ìyàn jàtijàti ni ẹ. Kó ọ̀nà náà fún mi. Níbo?
Something is fishy.
Ẹ má jẹ́ kó fi yọ̀ sí fún yín.
Ṣé o serious pẹ̀lú nǹkan tó sọ ń sìn?
Kò ṣe kì í ṣe wípé ilẹ̀ tútù yìí ó lọ. Ìgbésẹ̀ wo ló ti gbé lórí ọ̀rọ̀ yìí?
Exactly. Báàgì ẹ ló ti ń píìlì. Yeah.
Àwọn tí wọ́n mọ dádì àti mọ́mì ẹ̀, wọ́n máa fi wọ́n ṣẹ̀sín. Ní ó dájú tó tó yẹn bọ́, ìkà ni ẹ o. Ká ni.
If you touch my car again, you and your God will rot in jail.
Ibi tirẹ̀ là wáyé, orí mi gbà mí lọ́wọ́ bí. Kí bẹ̀rù mi dórí alágbèédá máa yóò dọ̀ mí o. Àlàní mú Mo rí ẹ̀sà o, placenta ibi ọmọ. Alágbèdá mẹ́yọ̀dọ̀ mi elépo mo rí ọ̀sà o, placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá o, orí dá ló mọ̀ ohun tá ó dà láyé o. Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀, àkọsílẹ̀ a ó ti dúró dandandandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o, bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Mo fàyè mi lé ẹ lọ́wọ́ o, bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Ọba tí ń gbèrú ní tẹ́rù onídàánú.
Yeah. Ó ṣe yẹ ẹlẹ́nu. This is my home. Welcome to my abode. O ti rí pé bó kì í ṣe prank.
Tẹ́lání.
Fọlákẹ́mi.
Ilé ẹ̀rí.
Yeah. Ìgbà tí ó pọ̀ dandan pé kí n rí ìfẹ́ òtítọ́, mo wá dàbí ọgbọ́n.
Alabi, information ọmọ yẹn tó fún mi, exactly bó ṣe sọ̀rọ̀ ni mo bá. A dẹ̀ ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Àmọ́ kò tí ì gbà fún mi o. So nǹkan tó kọ̀ kún bẹ́ẹ̀ ń sìn kò tí ì rí mi sójú. Mọ̀ pé jọ́ yẹn tí a pàdé ní bá yẹn kò rí mi látàrí nǹkan tó ń rò. Èmi náà ìrònú sórí orí àgbà tèmi náà kodò. So àjọ ríra wá jọ yẹn ni torí mo sáwò sáwò pé mo wà ń bẹ̀ jọ yẹn, ó lóun ò ṣàkíyèsí mi. So ó yígà láti rí mi sìn.
Ó ti lọ, ó ti bọ́ sí.
Ẹ bọ̀ mi fẹ́ sáré jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan yẹn kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀.
Kí ni àìsọ àlàyé lẹ́yìn máa ṣe?
Ó ṣe gan. Ọ̀dọ̀ ẹ̀ yẹn, ayé àmì sẹ́yìn, mo fẹ́ máa gbé lọ́dọ̀ ẹ̀. Mo fẹ́ òbí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa díbọ́ ni. Mi ì ní ṣe bẹ́ẹ̀ pé mo tiẹ̀ ní owó àbí nǹkan kan. Mo fẹ́ mọ̀ bóyá ọmọ yẹn. Bóyá kò ní wá níwà pé ọkọ sọ pé torí mi ò wá òkè kó lọ because mi ì fẹ́ kó nífẹ̀ẹ́ mi torí owó. Láwọn ọmọ sí nǹkan wáyé pé torí owó àbí àwọn gold digger yẹn. Do you understand?
So wàá sáré introduce mi sáwọn èèyàn lẹ́yìn tí bá dé lẹ́yìn sí bọ̀dá mi ni ẹ ó yẹ àjọ ń gbé papọ̀ ni. At the end of the day, tó bá ti lóun fẹ́ wá kí mi, ọ̀dọ̀ ẹ ló máa ti wá kí mi. Àbọ̀mọ́lé ẹ̀ ni.
Báwo ló ṣe fẹ́ mọ lé mi? Ọ̀rẹ́ kan máa wà sá o. Àwọn ọdún lè tèmi yẹn ẹ lè wà familiar pẹ̀lú wọn, wọn á láyín o. Àbọ̀ ọ̀gá bàbá.
Ẹ no no no, ṣé ìdún àbí?
Ìdún.
Kò sí wàhálà fúngbà díẹ̀ ni. Kò sí nǹkan tí yóò lè ṣe nítorí ìfẹ́, you understand? So àti ní deal, má worry, èmi máa settle wọn. Obì ẹ máa gbó dáadáa, o ti gbọ́?
Ó yá na. Tẹ bá tilẹ̀ mind ìdún.
Má sọ fún anybody o. Tójú bá dẹ̀ yẹjú.
Kóun máa yẹ.
Kóun máa yẹ o.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti yẹ.
Ó ti lọ bẹ́ẹ̀. Ó ti lọ bẹ́ẹ̀. Tuwálì tuwálì. Bọ̀ ìdún máa jẹ yín o.
Kí n lè mọ̀ bóyá ẹni tó bá pàdé mi á nífẹ̀ẹ́ mi ní tòótọ́. And inú mi dùn that you actually passed my test. I will continue to love you. I will love you to the rest of my life. Thank you. You're welcome.
Delani.
Yes, dear.
I am highly disappointed. Ó rò pé nǹkan tó ṣe dà ni. So this is who you truly are. No, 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 no. There's no because of anything. No. What's your meaning now? You're being selfish. This is just pure selfishness. Torí ara ẹnìkan ló rò now. Why not? Ṣé o rò pé ọmọ tó ní lárí ni mí ni? And so why would you hide yourself from me? You know what? Delani tí mo mọ̀ tẹ́lẹ̀ ni mo accept proposal from. Ṣé eléyìí tó fi hàn mí yìí? I'm sorry. I'll have to put the proposal on hold.
I will have to see you in this form. Kí n mọ̀ bóyá nǹkan tí mo lè deal pẹ̀lú ni. Then afterwards, maybe I'll reconsider.
Orí dá ló mọ̀
I am deeply sorry.
No.
ohun tá ó dà láyé o.
It's all right. Jẹ́ kí n ṣẹ́ lálejò.
Oh, need it.
Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀.
I'll take my leave now.
Àkọsílẹ̀ a ó ti dúró. Dandan dandan àṣẹ. Mo fàyè mi lé Ọlọ́run.
Fọlákẹ́mi, mo gbà pé mo ti ṣẹ̀. Mo gbà pé mo tàn ẹ́. I accept my guilt. Má bínú sí mi. I am deeply sorry. Mo gbà pé lóòótọ́ mo ṣe ohun tí ò dáa. Mọ́wọ́ náà bá mi wò báyìí. Mi ì fẹ́ kó sọ́wọ́. Mi ì fẹ́ kó sọ́wọ́ obìnrin tó máa máa tàn mí. Tó máa lóun nífẹ̀ẹ́ mi nítorí material things. I just want to find true love. I don't mean to disrespect you. I am still very sorry. I am deeply sorry. Please.
Delani, ṣé o mọ̀ pé nǹkan tó ṣe ò dáa ni?
I know.
I don't think you know the magnitude of what you did.
I do.
Ó deceive me ni now. Ṣé o rò pé gbogbo obìnrin were all the same? We run after men for their money. Ṣé torí owó ẹ̀ ni mo wá bẹ̀ ni àbí bíi báwo? I don't understand. Ṣé o rò pé tó bá jẹ́ pé mo rí ẹ in your normal state ń pé a wealthy man, o rò bẹ́ẹ̀ pé màá máa gbọ̀n tẹ̀lé ẹ nítorí owó ni? You deceived me.
Sorry.
Mi ò bínú mọ́, àmọ́ let things still remain the way they are. Let me see you in this light, this person. Mi lè máa judge ẹ based on nǹkan tí mo mọ̀ tẹ́lẹ̀. Let me know you. Let me get to know you in this state. Tó bá dẹ̀ jẹ́ nǹkan tí èmi náà like, then we can continue. But for now, let's remain as friends. Ṣó yẹ? Mi ìbínú jọ̀ọ́ nítorí Ọlọ́run dìde o. Dìde. Dìde now. Ah. Dìde. Ah. Ọ̀rẹ́ ni wá, kò sí ìjà, mi ì bẹ́ ẹ jà. Tó bá jẹ́ pé mò ń bẹ́ ẹ jà, ṣé máa jẹ́ kó wọlé ni? Mi ì bẹ́ ẹ jà now. We're friends.
Ọ̀rẹ́ lásán.
Hey, we're just friends. Ṣé wàá jẹun? Kí ni kí n fi ṣe ẹ́ lálejò? Bread lèmi ń jẹ tẹ́lẹ̀ o. Ṣé wàá jẹ? O ò fẹ́ jẹ bread? Ẹ́ Ó yá. Gbà now.
She loves me.
Àlàyé gbé love sẹ́gbẹ̀ẹ́. Jẹ bread. Help yourself.
Ẹ ṣàgbá ẹni náà rèé o, òun rèé o.
Gentleman, wọ́n ní ẹlẹ́ẹ̀fẹ́ wọlé.
Mi ò ní láti wọlé because ìyàwó mi tẹ gbé pamọ́ òun ni mo wá mú. Ah, ó dẹ̀ ń dẹ̀ mọ́. Ṣé màá ló mọ̀ pé ìyàwó mi ló gbé sílé ni? Ah, ó rẹ́ fún làbàtà. Ṣé oròbó omi ló mu kú ni? Ó dẹ̀ yọ bẹ́ẹ̀ tì. Ọmọ tó ń wo ìmọ̀ tí mo ti ná lé lórí ni. Ṣé àwọn rí báyìí lásán ni? Àyọ̀ kan mọ̀ pé ìyàwó ẹnìkan ló gbé sílé, kí ọ̀kan lè sọ fún ẹ pé ìyàwó ẹnìkan ló gbé sílé. Ah, investment mi ló ń wò yìí. Èmi mo rán láti primary school tó fi jáde university, so kò lè believe pé o máa gbé sílé, anybody dẹ̀ ni wàá béèrè ẹ̀mí ni wàá mú nǹkan mi, kò possible.
It's alright, alàgbà. Látìgbà tí mo ti dé àdúgbò yìí, kò sẹ́ni tó gbóhùn mi rí. Jẹ́jẹ́ ni mò ń lọ. So I will advise, keep your voice down. Number one. Number two, mo ti gbọ́ gbogbo àtótónu yín. Okay? So just calm down, okay? Do you know him?
Ex mi lélẹ́yìí.
Ah! Fọlákẹ́mi, ex yẹ, ẹ gbà mí kẹ́ ẹ bá ń ṣe lélẹ̀.
Hey! Ok, ẹ má kó parọ́ fún yín, bóyá ìwà ìyàwó mi ni. Ẹbí ẹ mọ̀ mi, ẹbí mi náà mọ̀. So kò dẹ̀ sí ilé ẹjọ́ kọ̀ọ̀kan tá lọ tó yà wá méjèèjì. Ìyàwó mi ni bó ṣe wà, ẹ má kó máa parọ́ fún yín. So mo dẹ̀ ti dé báyìí, mo fẹ́ máa mú lọ. Kò sọ̀rọ̀.
Sorry, mo pick orúkọ yín lẹ́ẹ̀kan yìí.
Okay.
So my bad. Mo ti gbọ́ gbogbo nǹkan tí ẹ fẹ́ sọ, mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Good.
Ẹ fún mi láyè díẹ̀. Màá bá òun sọ̀rọ̀. She will make a decision. Ó ti yé yín?
So kí n bọ́ta kí n máa lọ. Fọlákẹ́mi, so o ò ní tẹ̀lé mi lóòótọ́. No, answer me, o ò ní tẹ̀lé mi.
I've asked you to bring your voice down. Alàgbà, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mi ì like wàhálà. Allow her to decide. Mi ṣáà bá yín jiyàn. Ẹ mú ẹ kì í bí ẹrun rẹ̀ kọ̀. Ẹ lọ, when she decides, then she will come to you if necessary, okay?
Ó ti dá. Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo ti gbọ́. But mo fún yín ní just 7 days ẹ wá. 7 days ló mo ti ẹ̀ sọ. Mo fún yín ní just 3 days tí Fọlákẹ́mi wá bá mi lé. Ok, ẹ kàn believe pé torí ẹ ti lówó kékeré kan ẹ̀dẹ̀ lè mú yàwó èèyàn kẹ́ fi sílé kẹ́dẹ̀. Màá jẹ́ kẹ́ mọ̀ pé ẹ lè mọ̀ ọ̀yàn jù mí lọ, ẹ lè lówó jù mí lọ, but èmi tí mo wá wájú yìí, ó dín lórí mi jù yín lọ. Màá jẹ́ kẹ́ mọ̀ pé aṣọ tí kò bá bọ́lẹ̀ kò sí bá bá ńlá kó ẹni tó lè gbé wọ̀. Good day.
Ẹ mo ń gbọ́ yín lọ́ọ̀yà, kí ni àbábọ̀ bí tẹ́ lọ?
Sir, it's indeed a sad one. We actually lost the case. And not just that, we are asked to pay 135 million naira in damages.
Ah, 135 million naira.
135 million naira in damages. Lọ́yẹ̀ Bọ́lá ti fẹ́ rí. Eh?
Ìjọba, ẹ dúró ná jàre, ẹ dúró ná. Bẹ́ẹ̀ ṣe kẹ́ gbọ́gá mi lọ kéré yìí. Kí ṣẹlẹ̀? Ulírí jọ̀rọ̀jọ̀rọ̀ báyìí ìlú tóbi báyìí. Ṣọ̀gá mi mọ̀ ní gbéná ro jáde, aṣàkóró fún ibẹ̀. Kí ṣẹlẹ̀ ìjọba?
Madam, ṣe rí gbogbo nǹkan tẹ́ sọ pátá ló yé mi. Àmọ́ gbogbo dúkìá tó wà nílé pátá náà ti tà. Kò jẹ́ ká gbèsè tọ́gà yín jẹ, ẹ lè béèrè lọ́wọ́ àwọn náà, ó yé àwọn náà dáadáa.
Ọ̀gá mi, àjọ lọ ni omi yàtọ̀ ọ̀gá mi jọ o. Ọ̀gá mi.
Zama move.
Just let's go, please.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, mo mọ̀ pé torí èmi ni. Ìdèlànà ìjọ máa láti jìnnà sí ẹ díẹ̀. Jọ, tí bá jìnnà sí ẹ, nǹkan tún padà dá fún ẹ. Dèlàní, mo fẹ́ ṣèlérí kan fún ẹ. Mi ní padà lọ sọ́dọ̀ Fẹ́mi because Fẹ́mi is wicked. He's abusive. Kò ṣèyàn tó dáa. It is you that I love. Àmọ́ jẹ́ kí n jìnnà sí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Worst comes to worst, I'll stay single for the rest of my life. But I can't continue to watch you like this, suffering. Jọ̀ọ́ má bínú, má bínú.
Ọ̀gá mi, ọ̀gá mi, èmi ìyá padà náà yẹ o. Mi tẹ̀lé ẹbí bẹ́ẹ̀ jẹ́rẹ̀ wẹ́ gbogbo ẹbẹ́ jẹ́rẹ̀ wò náà yé mi tẹ̀lé ẹ lọ. Ọ̀gá mi yóò gbé mi látọ̀ dídí Ìkàrẹ́ gbé mi Èkó. Mi ò dé dín náà ọkọ̀ bọ́ọ̀sì. Ọ̀gá mi, anywhere you go, I go follow you. Ọ̀gá mi, ọ̀gá mi, ẹ wọ́n lè sùn náà cry, ọ̀gá mi.
Tìbí tirẹ̀ là wáyé orí mi gbà mí lọ́wọ́ bí. Kí n gbẹ́rù mi dórí alágbèédá máa yọ̀ ọ̀dọ̀ mi o. Àlàní mú wọ.
Ah, Ìkàrẹ́. Báwo?
Pẹ̀lẹ́.
Ah, kí lélẹ̀?
Ibi ẹgbẹ́ jẹ̀dí díẹ̀ á.
Ah. Ṣé ìwọ̀nba iṣẹ́ díẹ̀ tó ń ṣe náà ló tún.
Ọ̀gá mi ẹ̀ ṣọ̀nà bẹ́ẹ̀ o, ẹ̀ ṣèyàn bẹ́ẹ̀ o.
Sọ fún ẹ pé owó tó bá ti ń rí máa fi wá nǹkan tí wọ́n máa jẹ. Èmi náà máa máa wá nǹkan tí èmi máa máa jẹ. Ah, ó ṣe gan. Ayé, ah. Ṣé ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ ń sìn, ṣé wọ́n ṣáà ń ṣe dáadáa?
Ọ̀gá mi, ọ̀ ṣe dáadáa o, ọ̀gá mi kò sẹ́ni tó lè dàbí ẹ̀yin. Kò sẹ́ni tó lè dàbí yín ọ̀gá mi, ṣùgbọ́n òun náà ń gbìyànjú níwọ̀nba títí ẹ̀.
Àforítì. Ẹ ṣé. Ṣé ìwọ ti jẹun?
Àmọ́ ti jẹun ọ̀gá mi.
Ó ṣé gan.
Ó wá tó yí biribiribiribiribiri. Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́.
Ṣé kí n bá yín ṣe?
Ẹnu tó ń jẹ̀rọ kó máa jẹgun. Bàbá, ìwọ ló dá mi o, bàbá.
Àgbéga.
Má ṣe fi mí fọ́tayọ̀ o, bàbá. Jákàánú mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi.
Ṣùgbọ́n ọ̀gá mi, mo fẹ́ bá yín sọ̀kọ̀ kan o.
Kí ni à?
Irú èmi tí mo nílé bàbá níkàrẹ́. Ṣínà oró ṣe mí sí mìkún bẹ̀ ṣọ́ gbà mí tọ́ tẹsẹ̀. Èsì bọ́ lé mi wò. Ṣùgbọ́n ẹ jẹ́ irú ìṣòro yẹ àì jẹ́ ẹ̀yà padà sí bara wọn ẹbí ẹ. Ẹ kó ìtìjú bá ẹ ká kúrò fún lójú pátápátá. Ẹ padà sí bara wọn yóò bí ẹ. Ọ̀yà rí ọ̀fọ̀ náà rí ẹ nà. Wọn ò lè rí yín kí wọ́n lé yín padà. Ẹ ká kúrú, ẹ ká tìjú kúrò lójú, ẹ gbàgbé gbogbo ẹ, ẹ gbàgbé pé ẹ ti lówó, ẹ ti ṣe gbogbo ẹ ọ̀gá mi. Ẹ padà sílé, wọ́n máa gbà yín. Ah.
Ṣe. Ó ṣe. Ó ṣe yà.
Ọ̀gá mi.
Ara mi ò rí rí. Màámi, Màámi, ẹ máa bọ̀, ẹ wá ọmọ tẹ́ bí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Tá a bá ń wí wọ́n ní a máa wì sọ́tàn. Sọ́tàn.
Mo sọ fún ẹ, mo ní mo fẹ́ jáde, kí ló ṣẹlẹ̀?
Sẹ́tìrì ẹ wọ́n yín. Sẹ́ẹ̀dẹ́gùn ẹlẹ́rẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Màá kí ló fẹ́ sí? Ẹ fẹ́ fọwọ́ kàn. Èmi nìkan ló kù fún yín o. Màámi, èmi nìkan ló kù fún yín. Ẹ ń wo bẹ́ẹ̀ yẹn ni ó ti lọ.
Dákun, kí ló ṣe? Kí ni wọ́n fi kàn ọ́? Kí ni wọ́n dàlú ọ́?
Kò lè sọ̀rọ̀. Ní tí wọ́n ní kó fi para ló gbé mú. Ẹ̀rí bó ṣe rí ni.
Ìtọ́ ní kó mu ló fi wẹ̀.
Ètò wọn ní kó fi para ó tún gbé mu. Ẹ rí. Tí n bá sọ fún yín pé owó tó ní ò mọ́, gbogbo ibi tó ti rówó kì í sojú lásán. Ṣe rí pé ọ̀rọ̀ tèmi, ṣe rí pé òun lè padà tẹ̀lé báyìí.
Ó dáa, kò burú. Ṣọ̀rọ̀ tipa burú rẹ̀ ni.
Ẹ̀mí jìnnà.
A lè dànù.
Ẹ bó ṣe wò.
Dákun, ń bolo tí ń bọ̀. A ní kí ló kọ lù ọ́? Jẹ́ ó wọlé.
Ìyẹn náà ẹ̀ ń bi léèrè ọ̀rọ̀ ni ìṣẹ́ ni kò wọlé ni.
Ó dáa, jẹ́ ó wọlé.
Orí tí bá kẹ́sẹ̀ lẹ́nu sórí gbogbo wájú eyín ẹ̀ báyìí ló máa wọ́ bọ́lẹ̀.
Gbọ́ o, gbọ́ o. Wágùntàn ẹni bá sọnù tó sì padà, inú olówó rẹ̀ á dùn ni o.
Màámi, màámi kò lè wọlé torí tó bá wọlé ó máa kó tiẹ̀ bá tèmi àti yín.
Dákun.
Màámi kò lè wọlé o. Ẹ jẹ́ kí wọ́n mú padà lọ síbi tí wọ́n ti lò ó. Ká lọ yí gbèsè ayé ẹ̀ padà kó padà dán ọmọ tí kò lélẹ́yìí o.
Wọ́n ti lò báyìí.
Wọ́n ti lò ó. Àbí kó já pé èèyàn kan ló lò lórí ẹni ẹ̀ wá ń dà láàmú ló jẹ́ kó rí báyìí.
Pé oògùn owó náà ló ṣe.
Ai, màámi, màámi, ṣéèyàn lè lówó láàárọ̀ kó dọ̀sán kó rí báyìí ni?
Ó dẹ̀ ti tán, ó dẹ̀ ti gbọ́. Dákun, jẹ́ ó wọlé.
Ẹ má jẹ́ ó wọlé.
Jọ.
Màámi, ẹ má jẹ́ ó wọlé. Ẹ jẹ́ kó padà lọ kí wọ́n rí bó ṣe rí, kí wọ́n dẹ̀ wo gbọ́n tí wọ́n lè dà sọ́rọ̀ ẹ̀. Àbí ṣé ẹ ní ẹ̀rọ tẹ́ ẹ lè fún?
Mi ní nǹkan kan.
Ẹ jẹ́ ó padà.
Ó tiẹ̀ jẹun ni.
Oúnjẹ.
Ká fún lóúnjẹ.
Bẹ́ẹ̀ bá fún lóúnjẹ tó bá gbàbọ̀ mí ìyọ̀ ńkọ́. Màámi, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé màámi.
Wọlé. Ah,
Màámi, ẹ wọlé. A ní ẹ, màámi, ẹ má wojú ẹ, má wojú ẹ, ẹ wọlé. Wọlé màámi, màámi, ẹ wọlé, ẹ wọlé.
ah, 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 ah.
Tó bá yà wá gbàbí tó ti wà lọ. Lórí burúkú olójú kòkòrò.
Ó wá dò yí biribiribiribiribiri.
Ọ̀wí tán ń fowó bùgá ẹ̀mí. Sọ́tàn, ṣé ilé ìtàn ṣe fún ẹ̀ títù?
Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé ni mọ́.
Èmi màá ṣe kí ni màá tún bẹ̀ dá sí. Má bọ̀ wá wọlé.
Ẹnu tó ń jẹran kó máa jẹgun.
Ó lé olójú kòkòrò. Olójú kòkòrò ń gapá lé mi lórí.
Bàbá, ìwọ ló dá mi o, bàbá.
Kó kóra nu ẹ lọ. Ìwò wo wo bọ́ bá débi tó ń lọ sọ fún wọn wípé ìtọ́ gbé fún wọn pé kó o fi wẹ̀ ó ti gbé mú o.
Má ṣe fi mí fọ́tayọ̀ o, bàbá.
O lè kórí burúkú tí o lè kó wá bá èmi àtìyá mi nínú ilé ń bí.
Jẹ́ káwọn mi gbọ́dọ̀ mójú bọ́tà mi.
Ìwọ nìkan kọ́ ló náwó ni. Sábà ẹ̀ náwó nú ẹ̀. Òwú tán yóò gapá, yóò wá gapá sínú mọ́tò.
Placenta ibi ọmọ.
Ó ń rà wá bí ẹni páàrí ṣe.
Idà olójú méjì. Idà olójú méjì láyé. Ayé yìí kẹ̀dẹ̀rẹ́ ọ̀bẹ ni. Ọ̀bẹ lójú kan ó mú, ó ní kan kò mú rárá. Bá ti ń bọ̀ ibi ń tẹ̀lé ní ìbọ̀. Àti rí bí ayé mi yóò. Bàbá jọba tán ayé mi. Placenta ibi ọmọ. Bàbá mi bá mi tọ́ ayé mi o. Placenta ibi ọmọ. Ayé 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 anamọ́nàyé. Ayé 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 anagbalagba tápá bèrè. Ayé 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 ayé.
Ẹ ṣé màámi.
Ọ̀hún. Kí ló ṣe ṣé tí gbogbo wa rí báyìí?
Lẹ́ẹ̀kan ẹnu mi ò rọ̀rọ̀. Ó ti yé yín. Bọ́dà mi ṣe ń bínú lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ ní ìmọ̀ nǹkan tí mo lè sọ. Àmọ́ ó yẹ kẹ́ lè gbé mi gbọ́. Mi ò lè ṣerú nǹkan tó ń sọ yẹn. Mi ì lè ṣògùn owó.
Dákun, kì í ṣe pé wọn ò gbà ọ́ gbọ́. Àmọ́ ó ti ń bínú. Kẹ́mi náà wá sọ pé dandan ó gbọ́dọ̀ wọlé, kò ṣeé ṣe.
Mo mọ̀, mo mọ̀. Ohun tí mo rí, ohun tí mo rí gangan. Ṣé ẹ̀ ń gẹ́tì mi? Báyìí bí bọ̀dá mi. Báyìí pé àwọn náà lọ rí. Wọ́n á ṣe jù yẹn lọ.
Ṣé àní pé kí ló ṣe wá dà báyìí?
Lẹ́yìn tí mo rí, tí n bá sọ nǹkan tí mo rí yẹn, tí n bá sọ sí mọ̀dá mi, ó lè pariwo kó jẹ́ pé ẹni tí ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, ó máa parọ́ pé òun lòun ni. Kíní yẹn, omi dẹ̀ ló máa ń gbé wá, omi. Mo dẹ̀ mú kíní náà, mo dẹ̀ lọ tà.
Ẹ ṣé Olúwẹ̀rí ni ẹni àbí màgbójò ni ẹni tó fi gbé wá fún ẹ? Kò tí ì yé mi o.
Màámi.
Yemọja ni ẹni ẹ̀yin tẹ́ ẹ lọ́dẹ tó pọ̀, ìwọ nìkan ló wá bọ́ sí lọ́wọ́. Àdúpẹ́, ìwọ nìkan ló rí owó dé onáwó. Kí ló wá dé ẹ padà sípò tó wà? Kò yí ẹ, kò yí ẹ.
Ọ̀rẹ́ mi.
Kò burú.
Ẹ bá mi, òtútù pọ̀.
Òtútù pọ̀. Ó fẹ́ wọlé.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ náà.
Kí n bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, má bẹ̀. Ṣùgbọ́n ọ yìí lọ fara síbi kan náà. Lọ wábì kan dúró sí kílẹ̀ òfin mọ́ bílẹ̀ bá mọ́. Ṣùgbọ́n tàbí amọ́ ni wọn ò lè jẹ́ kébi ó tó pa ọ́ kú.
Ṣe.
Ọlọ́run ló mọjọ́ tó ti jẹun gbẹ̀yìn.
Ó wá bẹ́ẹ̀.
Ó wá dúdú ọwọ́ báyìí.
Ẹ bá mi bẹ̀ wọ́n, kò síbi tí máa sùn. Mi ì nílé mọ́, mi ì nílé mọ́, ẹ bẹ̀ wọ́n láàárọ̀ la.
Ilé ńlá tó ló ra nǹkan.
Táwọn gbogbo ẹ ti lọ.
Ibi tirẹ̀ là wáyé, orí mi gbà mí lọ́wọ́ bí. Kí bẹ̀rù mi dórí alágbèédá máa yóò dọ̀ mí o. Alani mú wọ elégbò mo rí ẹ̀sà o. Placenta ibi ọmọ. Alágbèédá máa yóò dọ̀ mí elégbò mo rí ọ̀sà o. Placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá o. Orí dá ló mọ̀ ohun tá ó dà láyé o. Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀. Àkọsílẹ̀ a ó ti dúró. Dandandandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Mo fàyè mi lé ẹ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Ọba tí ń gbèrú ní kẹrù onídàánú. Bàbá mi jọ̀wọ́ bá ń tọ́. Ó wá dò yí biribiribiribiribiri. Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé ni mọ́. Ẹnu tó ń jẹran kó máa jẹgun. Bàbá, ìwọ ló dá mi o, bàbá. Má ṣe fi mí fọ́tayọ̀ o, bàbá. Jákàánú mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi. Placenta iye ọmọ. Ìdá olójú méjì. Ìdá olójú méjì láyé. Ayé yìí kẹ̀dẹ̀rẹ́ ọ̀bẹ ni. Ọ̀bẹ lójú kan ó mú, ó ní kan kò mú rárá. Bá ti ń bọ̀ ibi ń tẹ̀lé ní ìbọn. Àti rí bí ayé mi yóò. Bàbá jọba tọ́ ayé mi. Placenta ibi ọmọ. Bàbá mi bá mi tọ́ ayé mi o.
Ha! Mr. Adélani.
Sir?
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o. Ah! Story yẹn ó dẹ̀ touch mi gan. But then, never to worry. Ẹ má worry at all. Ṣé ti rí, mo lè má lè gbé owó tẹ̀yin gbé fún mi gbà yẹn because I won't lie to you. But then, mo sì lè máa fún yín ní owó díẹ̀díẹ̀, maybe every two two days kẹ́ fi máa maneuver. And then, tí bá rí any opportunity tó bá come up, I will not hesitate to do it for you. And then, again, màá gbé yín sìn, a máa lọ jẹun.
Thank you.
Then, tá bá jẹun tán, màá fowó sí yín lápò. Then, màá lọ drop yín lé, màá fi mọ́ lẹ́yìn. Then, tẹ́ bá need anything, ẹ má worry.
Ẹ pè mí, kẹ́ sọ fún mi. Ẹ má wò bóyá mo lè ṣe àbí bóyá mo ní lọ́wọ́. Bóyá tẹ̀ ṣe béèrè lọ́wọ́ mi náà, mi ò ní hesitate láti ṣe fún yín. Because olórí mi ni yín. Ṣé gbọ́, Mr. Delani?
Sir, thank you so much. Ilé iṣẹ́ yìí dẹ̀ máa tún gbòòrò jù báyìí lọ.
Àmín, àmín yàrá.
Ẹ ní fẹ́ àìsàn ló gbà.
Àmín.
Ẹ dẹ̀ ní rí àpadà sábúrú.
Àmín.
Irú tèmi yìí kò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ẹ ṣé gan, thank you so much.
Ẹ má worry, ẹ má worry, àti dúpẹ́ ni. Ẹ jẹ́ ká lọ.
Thank you.
Òrùkú tindítindí, òrùkú tindítindí. Obìnrin kan wà, ó bí ọmọ méjì ní ọjọ́ kan náà, ní oṣù kan náà, ní ọdún kan náà, àmọ́ wọn kì í ṣèbejì. Báwo leléyìí ṣe jẹ́?
Ọmọ ìlú yìí jìnnà gan-an. Ìlú tí yín ni ò jìnnà, èmi rìn yín ẹ̀yìn. Ṣé o mọ ìlú tèmi ti wá ṣá? Níbo? Bọ́láńlé, mo dé ìlú yín, bẹ́gà ló kọ́kọ́ welcome mi.
Ẹ kú ilé o. Àlekò ẹ káàbọ̀ ẹ ṣe.
Ọ̀rẹ́ mi nìyẹn.
Bó ní iṣẹ́, bó ní gbogbo nǹkan. Yàgbà ẹ kúlé.
Bọ́láńlé kọ́nà.
Èmi ni ìyá àgbà.
Bọ́láńlé Àṣàbí. Ó wálé ọdún nu o.
Bẹ́ẹ̀ ni màmá.
Ilé ọdún tó mọ́rẹ̀ẹ́ rẹ wá yìí, ẹ ṣọ́ra o. Torí oríṣiríṣi nǹkan ní ń bẹ ń ta, oríṣiríṣi afẹ́fẹ́ ní ń fẹ́.
You think something is wrong? Something like what? I don't know. What do you mean you don't know? Ah!
Oríṣiríṣi èèyàn ní ń rìn. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣàánú mi. Ebi ń pa mí. Òǹgbẹ ń gbẹ mí.
Orúkọ mi ni Àrùn. Àwọn èèyàn á máa ṣì mí mú gbà míì bí ẹ̀dá búburú ni mí. Léyìí tó dẹ̀ jẹ́ wípé rere tí mo ṣe ó pọ̀ ju búburú tán rí lọ. Àpèrè àparò ó jáko. Ikú ọ̀nà níbọ̀ yìí.
Ẹ bá mi bẹ̀ kókó máa pa mí.
Àtẹni tó sọnù, àtẹni tá a rí, kò sẹ́ni tí kú ò lè pa.
Èmi ni ìdádúró.
Èmi ni ìfàsẹ́yìn.
Èé ṣe tí wọ́n ń pè wá.
Ilé iṣẹ́ tí wọ́n yẹ wá lẹ́nu.
Èé ṣe tí wọ́n ń pè wá jáde kúrò níbi ìsinmi wa.
Like blood in the vein.
Èmi fi ń dá ẹ lójú pé ìfẹ́ tèmi ní sí ẹ true love ni, kò dẹ̀ sí nǹkan tó máa yà ọ́.
Tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́bi, kò tún yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. If your wife fit run am, make I know.
Ta ló bá wọn gbọ́ formality lásán ni? This marriage must hold and nothing will stop it.
Sorry, did you book Lumi cab?
Yes.
Okay, you can come in, madam. Atidele.
Gbàgbà tó tọkọ ìyàwó ṣe kí ló fẹ́ mi wálé fún?
Ó wà nílé bàbá àti ìyá ẹ̀. Àwọn owó tèmi ń ná lé lórí, ṣé wọ́n rán lé lórí?
I love this colour. I love, love it. Yeah!
Ṣoògùn Ọlọ́run máa jẹ́.
Tẹ bá ń gbọ́ àkútúnkù ẹ̀ lọ́nà.
Kò kú o.
Ṣé fún mi kí n ṣe fún ẹni kájọ rọra lọ́wọ́.
Ṣe láti ìgbà tí mo ti pàdé ẹ̀ ni mo ti nífẹ̀ẹ́.
Sí ìṣòro àwọn nǹkan tí mo fílẹ̀ tí mi ò ṣe yẹn, ah, àwọn náà wà very important.
Kí ló tí bàbá yóò gbé fún mi látàrọ tí mo fẹ́ pè?
Báwo ni irú ẹ ṣe máa sọ pé o love mi? Kí ló ní láyé? Kí ló já mọ́?
Ẹ wo bí ẹwọ wọn ṣe fine, skin like milk.
Ọ̀kẹ́ ló rẹwà jù láwùjọ, ó beautiful ṣá.
Tó lò láti lọ fẹ́ irú Fred yẹn, cabman.
Mo fẹ́ fẹ́ mo joyin ní ilé òun ṣe pé bí eré.
Mi ò gba dọ́là rí. Torí ẹ̀ gangan lèmi gan ṣe máa ń gba owó tí mo máa ń gbà lọ́wọ́ wọn. Ṣé lè tún máa bọ́ mọ́ mi lọ́wọ́ ni?
Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní.
Ó káre. Wo bí mú kékeré díẹ̀ mo wá kí n rí. Ó ti dà báwọn náà. Ó yá, kó gbogbo rẹ̀ sínú, kó sínú kéyìí, kó sínú ké. O ṣeun. Ó yá, gbé ke òun dání kó mọ wí tẹ̀lé mi. Bí orógbó bá so afọ̀rọ̀ rẹ̀ lọ Ṣàngó. Bí obì àbàtà bá so afọ̀rọ̀ rẹ̀ lọ òòṣà. Ah, Olódùmarè o. À ń wíru òun wíru. Bó lògùn ó ṣe wá jẹ́ báyìí? Bó bá yá wọn ò pògùn ò jẹ́. Ẹ mọ̀ pé ògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ ló kù kan. Ẹ nígbà tá a ti gún eléyìí tá a ti lọ tán, ohun tó wá yẹ kó o pèsè tó wá ń wí kàtàkàtà, ṣóògùn ó wà jẹ́? Bèlé mi lọ́wọ́. Gbàngbé. Ẹ á wà pé kírú wọ́n pé nǹkan sí nǹkan ó wà gbé fún yàn, wọ́n wà pé ogun ò jẹ́, ògùn ó ṣe wá jẹ́, ewé ẹ̀ ló kù kan. Bí orógbó bá so àfọ̀rọ̀ rẹ̀ lọ Ṣàngó, bó bí àbàtà bá so àfọ̀rọ̀ rẹ̀ lóòṣà, bí atari àjà bá so àjà ní fọ̀rọ̀ rẹ̀ lọ. Tí ẹ gbọ́ náà, ṣé atari àjà tí mo ní kó ogún sí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọmọ ìbáṣẹ́ jẹ́ Gbadégẹṣin, àjèjì ara rẹ̀ ṣá, ọmọ bá dú, ọmọ dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, fèníṣépò wọn ò fèníṣépò ní bára rẹ̀ ṣàánú, wọlé omi epo wá ní yámọdé lára pẹ̀lẹ́ ńlẹ́ kárí. Ẹ ó dáa, Fẹ́mi, ìwọ wọlé kó o lọ fi atari àjà kó o papọ̀ mọ́, kó o gbélẹ̀. Mọ́ pé nǹkan kan mi o, mọ́ wí nǹkan kan o. O ṣeun. Ǹlẹ́ Gbádégẹṣin, olóko ńlá. Àmọ́ ó pè mí pé o tiẹ̀ ń bọ̀ nílé.
Màámi, mo kàn ní kí sáré wá rí yín ni, torí pé mi ò ní sùn. Máa padà sékòó lénìí.
O fẹ́ padà Èkó?
Bẹ́ẹ̀.
Ṣé káwa wọlé lọ ni? Ṣé kò ṣòro?
Kò sí wàhálà.
Bó o níṣẹ́ lẹ́kọ̀ọ́?
Iṣẹ́ wà, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Bàámi, ọ̀rọ̀ kan ni mo ṣe wá rí yín.
Ó wá yọjú sí wa.
Bàámi, tẹ́ bá rántí olóore mi tí mo sọ fún yín gbà kan, ó ṣe mí lóore.
Wọ́n ṣe wá gbàgbé yìí.
Bàámi.
Ẹni tí mo tó ṣe ọ́ lóore tó fi dọlọ́lá tó fi dọlọ́lá, kí ni èèyàn ṣe wá ń gbàgbé irú yìí? Wọn ò lè gbàgbé rẹ, ajá ìgbàgbé olóore.
Bàámi, olóore yìí mi ò tí ì fojú mi rí láti ìgbà tó ti ṣe mí lóore. Pé mo máa fojú kan báyìí, ṣe ni mo ta ẹrọ̀fọ̀ sí lára pẹ̀lú mọ́tò mi. Bàámi, ọ̀rọ̀ yìí ó tójú sú mi o.
Lẹ́yìn ọjọ́ pípẹ́ tó o ti fojú kan olóore rẹ, rírí tẹ́ ẹ rira, ẹrọ̀fọ̀ ló fi mọ́tò yẹn ta sí lára.
Bẹ́ẹ̀ ni ò bá mi. Kò ń ṣe ẹrọ̀fọ̀ kékeré bá mi, ṣe ni mo fi ẹrọ̀fọ̀ dọ̀tí gbogbo aṣọ ẹ̀. Mo wá wò pé mo ti pa arọ gidigba kí n sáré wá bá yín ò bá mi, ìyẹn ni mo sáré sáré wá.
Ó yé mi ju bó o ti wí lọ. Ó tẹ ẹrọ̀fọ̀ sí olóore rẹ lára.
Bẹ́ẹ̀ ni bá mi.
Àgbábíàkà náà ó. Ó dáa, ṣé nígbà tó o tẹ ẹrọ̀fọ̀ sí lára, o gbìyànjú o bọ́lẹ̀ orí?
Mo bọ́lẹ̀ bá mi.
Ṣé ó wá dá ọ mọ̀ pé òun lòun ṣe ọ́ lóore?
Ó dá mi mọ̀, mo bẹ̀ ẹ́.
Nígbà tó o wá bẹ́ẹ̀, ṣòfinú fẹ́ dọ̀ ó gbẹ̀bẹ̀ rẹ̀?
Bá mi kò bínú náà, kò bínú gbà tí mo bẹ̀ ẹ́, ṣùgbọ́n kò ń kọ́ mi lóminú ni. Báwo la ṣe máa ta ẹrọ̀fọ̀ sí olóore lára?
Ibi tó ti rújú nù. Òwe ńlá ni, àdìtú ni tó ṣe pé Olódùmarè nìkan ló yé. Ó dàbí àlá tí èèyàn bá wá lálàá, àlá sì mọ́ tọ́ni sọ́nà àwọn àpẹẹrẹ ní búburú tàbí ní rere.
Ó ṣe wá jẹ́ pé lẹ́yìn ọdún pípẹ́ tó padà rólóore rẹ, ẹrọ̀fọ̀ ló ta sí lára. Olódùmarè. Ah, ọ̀rọ̀ yìí gbàyẹ̀wò. Gbádégẹṣin, kí mo wí?
Ẹnu gbàyẹ̀wò.
Ó gbàyẹ̀wò, kì í ṣe ohun tá a gbọ́dọ̀ fílẹ̀ láì ṣe. Ẹ dákun bá mi wọlé kó o gbé 16 ọpọ́n fáwá kí n yẹ ọlọ́kan bò lórí ọ̀rọ̀ yìí, gbé wá fún mi. Nígbà téèyàn yìí ṣọ̀bọ, ọ̀bọ là ń ṣe lóore títún ń fani láṣọ ya. Mo sì béèrè lọ́jọ́ ọ̀hún. Ọ̀kàrẹ̀ ọ̀dà. Mo kúkú béèrè wípé oore tí wọ́n ṣe fún ọ yìí sórí ẹ̀dẹ́ ni àbó oore gidi nígbà ọ̀hún. Àwọn rúmọlẹ̀ sì dá mi lóhùn pé oore gidi ni. Mo dẹ̀ kúkú béèrè pé ṣé owó tí wọ́n fún ọ mọ́ nígbà ọ̀hún wọn pò mọ́. Mo nẹ́ni tó fún ọ lówó ńkọ́, ọ̀nà owó tiẹ̀ náà sunwọ̀n. Ẹ yóò ṣe déédéé wá dolòṣì. Bó bá rúni lójú àbílẹ̀ léèrè. Tó Olódùmarè ìbàrẹ̀ o. Mo rí bẹ́ẹ̀ yín tó láyé o. Iwájú ọpọ́n ìbàrẹ̀ o. Ẹ̀yìn ọpọ́n ìbàrẹ̀ o. Olùmúlọ̀tún ọ̀kànràn lósì. Àárín ọpọ́n ìta ọ̀run. Ìbà bàbá, ìbà yèyé, ìbà apá báyìí, ìbà tẹ́ báyìí. Bá a fẹ́ mọ lójú aríran, èyí tá a fẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀ níwò. Ìbà olúbíkin tó kọjáwé, ìbà ọ̀sán ìbíkin, ìbà adífá ńlá. Ẹjọ́ jẹ́ mi ṣe o, wàá lògiri ń ta o, wàá lògiri ń ta o. Ìtọ́ kì í balẹ̀ kó padà sẹ́nu. Ọ̀kan ní ká súré títí ká lọ rèé ká sàn mú. Èkejì ní ká rìnrìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ká lọ rèé ká sàn mú. Wọ́n ní òòṣà òkè nìkan ní ọsàn rere léni lọ́wọ́. Ajífá fún ajíbáwòrán gẹ̀gẹ̀ tí ó fọwọ́ rẹ̀ tibì kan. Gbádégẹṣin, ó gbọ́n tí fáyín wí. Òwe ní fáńpà. Òrí àwọn rèé, àwọn tán ní ká sáré títí ká lọ rèé ká sàn mú rèé. Àwọn eléyìí ní ká rìn gbẹ̀dẹ̀ ká lọ rèé ká sàn mú. Àwọn èrò yìí wá ní òòṣà òkè nìkan ní fi ọsàn rere léni lọ́wọ́. Dífá fún ẹni tó gbáwòrán yóò fọwọ́ rẹ̀ tibì kan ni. Ó káre Gbádégẹṣin. Olódùmarè ló ní kó o wálé wá sọ. Ọ̀rọ̀ yìí wúwo kọjá bó o ti rò, ó wúwo kọjá bó o ti rí.
Fọlákẹ́mi, Fọlákẹ́mi, mo mọ̀ pé o gbóhùn mi bẹ́ẹ̀ yẹn o. Fọlákẹ́mi, ṣó ni wá sí géètì ni? Má ṣe báyìí fún mi now, please, you know I love you so much. Fọlákẹ́mi, o ò dẹ̀ jọ́ now. Okay, mo ò nínú ẹ mọ́. Fọlákẹ́mi, má ṣe báyìí fún mi now, mo mọ̀ pé o gbóhùn mi ò ṣó mọ̀. O ò dẹ̀ jọ́ now. Fọlákẹ́mi, please now, come open this gate.
Ẹ mọ́ bínú ìyá wa, èmi náà ò ní gbàsìkò yín púpọ̀. Mo mọ̀ pé ẹ pé ẹ rójú ìrí. N ò rò pé ẹ rí Gbádégẹṣin ọmọ mi rí, ọmọ mi ni. Àmọ́ wọ́n jẹ́ kí n mọ̀ pé Adélàní ọmọ yín ni.
Bẹ́ẹ̀.
Àbí àmọ́ ní ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ má bínú pé mo bá yín ní pàjáwìrì. Mo ti nẹ́tọ̀ọ́ àti wá kí yín létí pẹ́. Nítorí pé olóore olóore ọmọ mi Gbádégẹṣin òun ládélàní ọmọ yín lọ́jọ́ tó ti pẹ́. Nígbà tí wọ́n ṣe ọmọ mi lóore, ọmọ mi délé ó sọ fún mi. Àmọ́ ẹ̀rí wà wọ ẹ̀dá. Bó bá ṣe pé aburú ládélàní ọmọ yín ló ṣe Gbádégẹṣin ọmọ mi, wọ́n ti débí.
Wọ́n ti wá faraya wọn ó jà nítorí ẹran ara mi ò gbà kéèyàn yàn mí jẹ. Àmọ́ ẹjọ́ mi wá kọ́ o, ó kàn sọ fún mi pé nìkan ṣe òun lóore, kò jẹ́ mọ́lé rẹ̀, kò jẹ́ mọ̀nà rẹ̀. Àmọ́ ńgbà ọmọ mi wá padà dé, kódà oore tọ́mọ yín ṣe ọmọ mi oore mọ́ni gbàgbé ni, òun ló sọ òun náà dèèyàn. Mo wá dúpẹ́ ọjọ́ lọ́wọ́ rẹ̀ lórí oore tó ṣọmọ mi. Àmọ́ tó wá jẹ́ kàyéfì fún mi nígbà tí ọmọ mi ó padà rí olóore bí ìgbà tá a fẹ́ fi bí sú ni, ẹrẹ̀ lọmọ mi ta sí lára náà fi ríra wọn. Lóòótọ́ lòun bẹ́ẹ̀ ó ti gbọ́. Ẹlẹ́ǹkejì ohun tó wá gbé mi wá ní pé ó wá ní ipò tó ń bọ́ ọmọ yín. Mo ní rárá o, àfi kébì náà wá yọjú. Mo wá fẹ́ béèrè kí ni tó fà á tí ọ̀rọ̀ rẹ̀ tún ṣe wá yí padà tó tún wá rí báyìí. Nítorí pé nígbà náà tọmọ mi ni wọ́n ṣe òun lóore, n ò rí owó rẹ̀ bí owó ẹ̀jẹ̀. Ìdí nù tí mo fi wá o.
Bàbá, ẹ ṣé.
Àmọ́ mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí ni tẹ́ ń wò gẹ́gẹ́ bí abiyamọ kó tó di pé ọ̀rọ̀ ọmọ yín di báyìí?
Bàbá, kò yé mi náà o, mo gbìyànjú o.
Ẹni rí yín mọ̀ pa abiyamọ ni yín, ṣùgbọ́n gbìyànjú ò tó ìyá wa. Àwọn àgbà bọ̀ wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó, ìgbìyànjú yín ò tó ni. Ẹ dákun, bàbá rẹ̀ ńkọ́?
Bàbá wọn ti ṣaláìsí nígbà tí wọ́n wà kékeré.
Ọ̀run gbẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́ni ó lọ láyé. Olódùmarè ó bá wa fọ̀run kẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ bá ní bínú, ṣé mo lè gbìyànjú? Nítorí èmi tẹ́ ń wò yìí, agbọ́ṣẹṣẹ fáyálé ni mí. Èmi la gbẹ́yìn kùlé mọ iye odù tó wù, èmi la gbọ́ fátìbí tí wọ́n á bọ̀ pẹ̀lẹ́ lápò kórìkórì. Bẹ́ẹ̀ bá gbà mí láyè, ẹ jẹ́ ń béèrè, ẹ jẹ́ kí n yẹ̀ wò. Nítorí nígbà tí mo ti dẹ́sẹ̀ wọnú ilé yìí, mo rí i pé ó náwó kan kánú ní tó ṣẹlẹ̀ sí.
Bàbá, gbogbo ọ̀nà ló gbà yín, ẹ ṣàánú mi.
Adélani, ní ọwọ́ àlàáfíà rẹ wá. Wọ́n pé bí ológìnní bá gàjà, ojú atólé ojú atókò. Ìyá wa, ṣá lè béèrè, nítorí pé béèrè béèrè kì í ṣìnà.
Ẹ béèrè bàbá.
Ẹ dákun, kí ni Adélani ọmọ bíbí inú yín, kí ni ohun tó ṣe fún yín?
Fẹ́mi. Adélani. N tó ṣe Fẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run òye. Kò ṣe nǹkan kan fún mi.
Ó dá yín lójú.
Mi mo bí nǹkan mi.
Ẹ ti wí báwọn náà. Ẹ̀yin lẹ bí nǹkan yín, kò sì ṣe nǹkan kan fún yín.
Péré.
Ilé ikú láti jẹ́wọ́ àrùn. Ọ̀dà, mo ń bọ̀ ìyá wa, èmi náà múra tán ni. Mo múra tán tilétilé ni. Ẹ jẹ́ n tún béèrè wò. Ọ̀dà. Ìfá ọgbọ́, ọ̀rẹ́ǹtẹ́lù ọ̀pẹ̀ mọ́ ọgbọ́n mi sì karaba. Ìfá ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹ kí ló kọ yín ìyá wa?
Rábì Rábìàtù.
Rábìàtù.
Bẹ́ẹ̀ni.
Ifá ọgbọ́ ọ̀rẹ́ǹtẹ́lù Rábìàtù. Ṣóun ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí, àbọ̀ nǹkan. Òun gbọ́ mèsì karaba. Akọ́nilọ́rọ̀ bíi iyèkan ẹni. Ọmọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tí jòjì àjàwó dòdòdò tí dorí elémèrè kórí elémèrè mọ́ bá fọ́. Wàá lò gíríta bó bá ti rí ni kó wí àláì bọ́ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ. Ire.
Ìyá wa, Ifá pé ẹ̀yin kọ́ lẹ̀ ń bẹ́ǹdì rẹ̀. Ọ̀dà ìyá wa, ẹ pẹ̀lẹ́. Ọkọ yín tó ti dèrò ọ̀run. Ṣé ẹ lè sọ orúkọ rẹ̀ fún mi?
Àjàdí.
Àjàdí olókùn ẹṣin. Ọ̀dà Ifá ò gbọ́ o. Àjàdí ṣóun ní bẹ́ńbẹ́ àbó nǹkan? Ìwọ la tọ́ni sọ́rọ̀ o. Ìwọ lòmọ̀ràn tí mo yún ìgbín nínú ìkarahun, wàá lògiri ìta o. Ifá ní ká fẹ́ni ẹlẹ́ni ilẹ̀ kó lọ́ọ́ sùn, kájọ fọwọ́rọ̀ rí.
Àjàdí tèmi.
Ó ní òun kọ́ ní bẹ́ǹdì rẹ̀. Ẹ mọ̀dí tí mo ṣe ń béèrè ìyá wa. Ohun tí mo rí yìí ó ní í ṣe pẹ̀lú ibi ọmọ ọmọkùnrin yìí.
Ibi.
Ibi ọmọ rẹ̀, nítorí wọ́n lẹ́ni tó mọ àti wáyé olùnàgún náà ni ó mọ àti lọ. Àbí orúkọ bàbá rẹ̀ tẹ́ ẹ dá fún mi, ṣé kìí ṣe pé bàbá mi ilẹ̀ bí wọn fún tẹ́ ẹ dárúkọ ẹni tẹ́ ẹ dárúkọ yìí?
Àjàdí mo bímọ fún bàbá láti ìgbà tí bàbá wọn ti ṣaláìsí, wọn ò mọkùnrin mi. Bàbá wọn ló sọ mí dobìnrin.
Bàbá wọn ló sọ yín dobìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ta wá lẹni tí ó rí bí ọmọ rẹ̀ mọ́lẹ̀ nígbà tí ń bẹ ń kékeré, nítorí ẹni tó rí bí rẹ̀ mọ́lẹ̀ òun ní ó mọ ibi tó wà tán fi lọ tú ibi ọmọ rẹ̀, ibi ọmọ rẹ̀ tí wọ́n lọ yọ, òun náà fi ṣèkà fọmọkùnrin. Ta ló rí bí ọmọ rẹ̀ mọ́lẹ̀?
Bàbá n ò mọ̀, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé bóbìnrin bá ti bímọ, ibi ọmọ bàbá rẹ̀ ni wọ́n gbé fún. Wọn ò sì mọ ibi tó rí mọ́. Níjọ́ náà bí bàbá rẹ̀ ṣe dé, eléyìí tẹ̀lé wọn, ó sì kéré gan.
Ẹni
Òun wà ní kékeré, ẹ̀gbọ́n rẹ̀ ní ẹ̀gbọ́n Adélání ni. Òun ló tẹ̀lé bàbá wọn wá, ó sì kéré.
Òun ló tẹ̀lé bàbá rẹ̀ lọ síbi tí wọ́n rí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ọmọdé ò wá mọ̀?
Òun
Àmọ́ tí mo tún fẹ́ béèrè, ṣé ẹ bímọ míì síbòmíì?
ó tì o.
Ẹni tó sì tẹ̀lé bàbá wọn lọ rèé.
Nínú ìṣe ló wà ó
Ọmọdé lòun, nítorí ibi ọmọ, ibi ọmọ, ibi ọmọ òun lọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lọ wo ibi ọmọ rẹ̀ ni lọ́ fi ṣèkà.
Ta ló wàá ṣe lóyún ta ló ṣe?
Ìwákùwà là ń wá ohun tó sọnù. Ẹ jẹ́ a béèrè lọ́wọ́ ẹni tó tún mọ ibi tán rí ibi ọmọ rẹ̀ sí. Ṣé ẹ̀gbọ́n dé la nínú?
Ẹ̀gbọ́n rẹ̀ ni.
Kí ló kọ rẹ̀ arákùnrin?
Lánrewájú.
Ọlánrewájú ní jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà Ifá ọgbọ́ o, ṣé Lánrewájú ni àbó òun kọ́? Bó bá ti rí ni kó o wí Ifá.
Ẹ sà, ẹ má bínú, inú kan mi sí, mo fẹ́ dìde sáré lọ.
Jókòó, jókòó, jókòó.
Kí nǹkan sáré tọ̀ kí n máa wọlé padà ní.
Ṣe sùúrù arákùnrin, ṣe sùúrù. Òótọ́ olówó ẹni ìburúkú ní amọ̀sù. Àìfiná sórùlé sùn mọ́dé yìí, mọ́dé ni ọ́. Àìfiná sórùlé sùn mọ́ ìtọ̀ tí ẹ̀jẹ̀ ń bí ọ́ ń gbólóhùn tí mo fẹ́ bí ọ́ kó o tó dìde lọ. Ọlánrewájú, kí ni Adélàní àbúrò rẹ ṣe fún ọ?
Ah. Ah. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Nǹkan kí nǹkan tí bá ṣe fún yín, ẹ̀ẹ́dẹ̀rú tí ẹ jẹ́, ẹrù tàlájọbí. Ẹ dáríjì mi.
Ṣé o gbọ́n tó wí? Ó ti ra bábá níwájú rẹ o, ó ti ra búrúburú, ó ti dì ọ́ lẹ́sẹ̀ mú, ó ti bọ́ ẹ̀wù gbéraga sílẹ̀, ó ti túbá fún ọ.
Ohun tó bá ṣe fún ọ ni kó o wí.
Ọlánrewájú, Ọlánrewájú.
Bàbá, lóòótọ́ ni gbogbo nǹkan tẹ́ sọ. Ọjọ́ ọjọ́ kan ni mo gbéra ni mo dìde. Kí n gbéra kí n lọ sí àjò ara mi wò gẹ́gẹ́ bí ọmọkùnrin ṣe yẹ kó ṣe.
Tọ́ arákùnrin, gbogbo ohun tí ọba fẹ́ kí Elédùà ò ṣe fún ọ, ọ̀yá sọ ló sì rí bẹ́ẹ̀, ọ̀yá. Ọ̀kàrẹ̀ tọ́, ìbà bàbá o, ìbà yèyé, iwájú ọgbọ́ o, ẹ̀yìn ọgbọ́, olùmú ọ̀tún, ọlọ́kànràn òsì, àárín ọpọ́n, ìta ọ̀run, ilẹ̀ ọ̀gẹ́rẹ́, afọkọ́yẹrí pàǹtẹ̀tẹ̀ ẹ̀rù, ẹlẹ́dàá fún ní olùlóhùn gẹ̀ẹ́dú daṣẹ́ dìpinnu tí gbé ní mì bí kàlùkàlù. Tọ̀ bá a fẹ́ mọ lójú aríran o, èyí tá a bá fẹ́ báyìí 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 ló ń wò. Ah! Tọ́ arákùnrin, Ifá yìí sọ̀rọ̀, Ifá pé ó lówó, Ifá yìí pé ó lọ́lá, Ifá ló rí jẹ, Ifá ló rí mu, Ifá ló rọwọ́ tibẹ̀nù dáadáa. Àmọ́ gbogbo bí ó bá ti wá wù kó rí látara àbúrò rẹ ni o, nítorí wípé àbúrò rẹ la fi ọlá òun fún látọ̀run wá. Àbúrò rẹ ọwọ́ ẹ̀ ló ti máa gbà. Ó fẹ́ kọ́lé ni o, gbogbo ohun tó o bá fẹ́ fowó dá lára òun ni ó máa fún ọ. Àmọ́ bó bá ti wá rí bẹ́ẹ̀ o, nítorí pé ṣe là á gbé jẹ́ forí, bá a ti wáyé páàrí láàrí, òyìyẹ ò kì í yẹ kádàrá, ṣe ni kó gbà fún gbà fún, torí pé orí ló yàn bẹ́ẹ̀ o, adániwáyé òun ló fi fún látọ̀run wá. Ṣe ni kó gbé jẹ́ forí.
Bàbá, tí bá fẹ́ gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ló jáde lójú odò ọpọ́n fa ni pé àbúrò mi ni wọ́n yanrí ọ̀là mọ́ látọ̀run nínú ìdílé wa.
Bí Ifá ṣe ń júwe nù.
Kí wọ́n á gbà fún lọ́nà tèmi náà fi lè jáde.
Lọ́ba tán.
Lóòótọ́ ni èmi àtàbúrò mi múra wa gẹ́gẹ́ bí ẹbí kan náà, tẹ́nìkan kò sì mọ àárín àwọn méjèèjì.
Kó lóun mọ̀ fọ́, èmi mọ̀ pé kéè tán síbẹ̀.
Nítòótọ́ ni mo nífẹ̀ẹ́ àbúrò mi, tábúrò mi náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Bàbá, àmọ́ nígbà tó di àwọn àárín kan, mo rí i pé àbúrò mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Nǹkan kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Tí n bá bá sọ̀rọ̀, á ṣe bí ẹni pẹ́nu mi ń rùn ni. Mi ò lè bá àbúrò mi sọ̀rọ̀ pé kó ṣe nǹkan kó dá mi lóhùn mọ́. Ó wá gbé ẹ̀mí ìgbéraga wọ̀, ó wá gbé wọ̀ sí mi. Mo ronú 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 ronú, mi ò rínú rò. Mo wá ronú padà sí ọ̀rọ̀ ibi tí mo jáde lọ, tí wọ́n jẹ́ kí n mọ̀ yìí pé àbúrò mi lọ lọ́lá nínú ìdílé gbogbo wa. Wípé tó bá là tó bá lu tán láti pàṣẹ lèmi náà ti jẹ́ èèyàn láyé. Mo wá wò pé ẹni tí ò fẹ́ mi, tí ò fọ́rọ̀ ẹnu mi mọ́, tí ò gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, báwo ni nǹkan tí wọ́n wí yìí ṣe fẹ́ ṣeé ṣe? Bàbá, mo wá padà lọ sọ́dọ̀ bàbá tó jíṣẹ́ yìí fún mi, mo lọ térò ara mi pa.
Ẹni mà ti wáyé olùnàgún, oní mà ti lọ rẹ̀. Mo ti ní o gbéjẹ́ forí o, kò sinmi, nítorí wípé ajé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè ti parí ni, tí ó sì gbọ́dọ̀ má wá sí ìmúṣẹ.
Ohun tó wá lè jẹ́ kí ajé òun mú wá sí mọ̀ṣẹ́, àfẹni tó bá mọ ibi tí wọ́n sin olóbi àbúrò rẹ̀ sí, tó mú àdín tá a dì àti àtàrí tó lọ rèé rí mọ́bẹ̀. Ìyún ni òfin ní wá sí mọ̀ṣẹ́ o. Dákun, ṣó wá lè burúburú kí baba lọ́dọ̀ ọmọ òun lọ́rùn?
Ojú tí ń pọ́n ọmọ àpọ́n púpọ̀ o.
Ọgbọ́n òdìgí àfokùn lọ gbé jẹ́ fúrí.
Ìyà tí ń jọ ọmọ àjẹlà. Bó pẹ́ títí títí.
Ah! Ah!
Lárẹ̀wájú.
Ah! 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 Ah!
Ọlárẹ̀wájú. Ha! Èèyàn pọ́n.
Ayé máa dọ̀nà mi.
Ṣé o ní pé ìyá ló fi jẹnu? Worú ipò tá a wà.
Ènìyàn ẹ má dọ̀nà mi rú o.
Lárẹ̀wájú. Ṣé o mọ̀ pé ọmọ ìgbówó tàbùà wá bá mi ń jọ́nà? Tó ní kí n gbà.
Èmi tiẹ̀ ti mọ̀
Tó ní n ò gbọdọ̀ gbà. Ó ṣẹ́ṣó ni, ó ṣẹ́gi ni, ó ṣẹ́ná ni.
ọjọ́ kan, ọjọ́
Ah, ó sì fìyà tó tó ìjẹ mí Lárẹ̀wájú.
Ìyá wa,
mi àti rí placenta.
ẹ ṣe sùúrù ìyá wa. Ṣé ẹ wá rí i pé ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n pé ọ̀rẹ́ dání ò tó pọ́n, ẹni abínibí a mọ́ dání lójú ẹni. Ṣé ẹ wá rí i pé ó ṣe báyìí?
Ó ṣe bàbá,
Àmọ́ Lánrewájú, èyí ti ṣe. Kí ló dé tá a kì í gba kádàrá? Gbogbo lè ṣẹbọ lè ṣe oògùn bá a ti wáyé páàrí náà là á rí nílé ayé.
ó gbà fẹ́lẹ́dàá rẹ̀.
Àbúrò rẹ lówó, opó ò ní bá ṣe. Bó bá wá ya wèrè, ṣé o ò ní fẹ̀yìn rẹ pọ́n? Àwọn àgbà ní wọn ò wọ ọ̀ká gbó, ẹ̀yìn rẹ ló fi lànà. Àbẹ́ni tó fẹ́ mọ ọwọ́ kiri inú igbó, kì í ṣe wọ́n ló lànà fún lẹ́yìn látẹ̀yìn.
Lárẹ̀wájú.
Ó dáa, nígbà tó o ti wá ṣàbúrò rẹ dìdàkudà báyìí, tó o ti wá sọ ní bó ṣe dà, ṣé wọ́n ti wá padà níláárí? Ṣé owó tàbúrò rẹ ní gbọ̀ òun ṣó ti padà sọ́wọ́ tiẹ̀? Kí lèrè rẹ? Kí ló jẹ lérè? Lórí pé o sọ àbúrò rẹ dèèyàn kéèyàn, o sọdún lórí ibú. Kí lèrè tí ìyá rẹ jẹ lórí rẹ̀? Àbíamọ tó tọ́jú ọmọ látilẹ̀. Bábíyamọ bá ń tọ́jú ọmọ, gbogbo ala máa ń gbàdúrà ká jèrè ọmọ. Wò mí o, ohun tá a rí lójú ọpọ́n, ọ̀run làbúrò rẹ ti yàn wá. Ipò òun lògo òdílé yín tí ó gbé ìdílé yín ga. Òun ni ó sọ ọ́ dọlọ́lá, ni ó fi ìyá rẹ lọ́kàn balẹ̀, ni ó tún gbogbo mọ̀lẹ́bí ṣe tẹ́ fi wá lówó látara rẹ̀. Òun ni wọ́n wá sọ dìdàkudà yìí o. Olódùmarè ò bẹ́nikẹ́ni ṣàdéhùn owó níní. Ẹni tó bá wùn ní gbowó fún. Ẹni tó bá lówó kó gbà pé àánú lòun rí gbà. Olódùmarè tí ó fọkọ́lẹ̀ tí ó gbowó fáya, yóò fẹ̀gbọ́n lẹ̀ yóò gbowó fábúrò, yóò fi ọlọ́gbọ́n lẹ̀ yóò sì gbowó fún dìdìrìn. Kí ni ní í ṣe ń bẹ̀? Àfẹ́lòmíì lówó láàárọ̀, yóò sọ tẹlòmíì dọ̀sán. Ó lè jọjọ́ alẹ́ lówó ẹlòmíì ó dé. Àmọ́ ikú nìkan lolódùmarè bá gbogbo wa ṣàdéhùn nílé ayé.
Ojú tí ń pọ́n ọmọ àpọ́n púpọ̀ o.
Àtàwọn èèyàn, àtẹranú oko, àtẹjanú omi, àtẹyẹ tí ń fò lókè, kódà igi inú oko yóò padà kú.
Ìyà tí ń jọ ọmọ àjẹlà.
Gbogbo nǹkan pátápátá ní ọ̀tàn Olódùmarè nìkan ní ó ṣẹ́kù.
Mọ̀nàmọ́ná tó
Kí wá ní làlà kókó fẹ̀fẹ̀? Kí ló dé tá à ń bínú ara wa?
ayé máa dọ̀nà mi rú.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á máa gbọ́ kádàrá.
Ènìyàn ẹ má dọ̀nà mi rú o.
Èmi ti sọ eléyìí náà o. Kó tó dọ̀là, kó tó dẹjọ́, ó kù sí ọ lọ́wọ́. Àfi kó o yá lọ wá gbogbo àtúnṣe tọmọdé yìí tí ó fi dọlọ́lá padà, kí ìwọ náà tó lè ṣorí.
Ibi ayé mi àti rí mọ́lẹ̀ o placenta.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀.
Bọ̀dá mi o, bọ̀dá mi.
Mo ń dá ẹ lóhùn.
Ẹ ẹnjìnìá tẹ fún mi tó ń kọ́lé mi yìí, mi ò fẹ́ iye tó bá yín kọ́ tì yín, ẹ jẹ́ kóun náà kó wá parí tọ̀dọ̀ tèmi.
Dèlàní,
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ìyẹn ló kéré jù. Màá ṣe gbogbo ohun tó bá fẹ́ fún ẹ. Kódà bó ṣe sọ̀rọ̀ tán yìí, mo ṣetán láti pè wípé ó tún ti gbaṣẹ́ mi o. Màá wá ṣe nǹkan tó fọ́nì fún ẹ. 3 months mo fi kọ́lé yìí.
Mo mọ̀.
2 months máa bẹ́ẹ̀ fi kọ́ ilé yìí tó máa fi dókè. Tí mi ò bá ráyè gangan gangan, ìyàwó mi màá ní kó máa bá mi monitor ẹ̀. Pé kò gbọ́dọ̀ ju 2 months gẹ́gẹ́ bí àdéhùn mi lọ o. Sọ́tàn.
Inú mi á dùn.
Ó tún kù síbì kan o. Mo fẹ́ sí ilé yìí lọ́sẹ̀ tó ń bọ̀ tẹ́lẹ̀ ni. Ọdún mi fẹ́ pariwo. Àmọ́ máa pẹ̀ǹdẹ̀. Màá wá mú ilé tiẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ láti sìn lọ. Màá parí ẹ̀ lóṣù 2 tí mo sọ. Màá wá sí gbogbo ẹ̀ papọ̀.
Àjọ máa ṣí papọ̀.
Àbí?
Ọ̀dà mi ẹ ṣe.
Ah, no, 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 no.
Ẹ ṣe gan.
Ìwọ ló yẹ kí n fọpẹ́ jù fún un.
Àtòrí eléyìí ó fà sí ewu eléyìí ó kọ̀.
Ó mọ̀ pé tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni o.
Èmi ni mo ti mọ̀ pé ilé iṣẹ́ àní mo fẹ́.
Ẹ rà sà, Mr. Ọlárẹ̀wájú, ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ẹ jẹ́ láti bò.
Àwa youth àdúgbò yìí ni sà.
Ok. Ẹ kí ni mo lè ṣe fún yín?
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe fáwọn àdúgbò yìí, I really appreciate yín, àmọ́ rírẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
Ìgbà tẹ́ ẹ fáwọn youth lówó, à sí around. So la ṣe wá ní ká wá báyìí. I need the assistance yín ni sà.
Ok.
Bọ̀dá mi,
Yeah.
ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́. Over to you.
Ó dáa, mo ti gbọ́. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí èèyàn bá ní, tó bá wà níkàáwọ́ ẹ̀, tó bá tó, tó bá ṣẹ́kù, tí ò bá ronú láti fi ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, asán bá ń sọ ni. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Mo wà pẹ̀lú yín. Ẹ sọ ohun tẹ́ fẹ́.
Student ni mí sà, mo ṣe gain admission. So mo wá nídìí owó láti fi san owó school mi àti owó hostel mi sà.
Ẹ̀yin kọ́?
Èmi oníṣẹ́ ọwọ́ ni mí, aluminium ni mo kọ́. Mo dẹ̀ nídìí owó láti fi ra cutting machine, drilling machine, plier. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà.
Ẹ wò, ẹ má sọ̀rọ̀ jù. Kí ni tẹ́yin fẹ́ gangan, èló lẹ fẹ́ kí n fún yín?
120,000 ní sà.
120,000. Ẹ̀yin kọ́?
450 ní sà.
Màá fẹ́ yín ní 200,000.
Ah, ẹ ṣé gan.
No, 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 no.
Ẹ ṣé God bless you.
Ẹ má dúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ̀yin màá fẹ́ yín ní 500,000.
Ẹ ṣé o, ẹ ṣé gan.
Ṣẹ gbọ́? Ní tẹ́ máa ṣe fún mi ni pé èmi àti àbúrò mi sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ kàn dúró dè mí lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi yẹn. So tí n bá ti ń lọ nsìn, màá wá ṣe transfer owó yín fún yín.
Okay, sir.
Ẹ ṣé sà, ẹ ṣé gan.
Ṣẹ gbọ́? Ok.
Èmi náà bá fi 50,000 sí.
Ah, ẹ ṣé gan ni.
Ah, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ àbúrò mi. Ṣé kí n má tàn ẹ́? Sórí ibi tí mò ń gbé ipò ìdílé wa lọ, tí mo dẹ̀ fẹ́ kí ìwọ náà máa tẹ̀lé mi. Mo fẹ́ kí orúkọ wa wà nínú ìwé ìtàn wípé ọmọkùnrin kan tó ń pè ní Ọlánrewájú àtọmọkùnrin kan tó ń pè ní Adélàní ọmọ Rábíàtù, wọ́n máa lówó o. Wọ́n lówó débi wípé àárín ara wọn ò ṣeé tú. Bẹ́ẹ̀ sì ni wọ́n máa ń fowó ṣàánú gbogbo àwọn ọmọnìyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wo àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, tá a bá parí bí ìtàn, àá tún ṣe gegele lórí gegele èyí tó tún bá jù bí lọ.
That's good, that's good. Inú mi dùn.
Inú mi máa ń dùn pé mo ní ẹ lábúrò.
Inú mi náà dùn pé mo ní lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run ò dẹ̀ ní pa ẹ́ fún mi.
Ọ̀rọ̀ yóò fẹ́
Wọ́n ṣe, mo dúpẹ́.
ẹnu tó ń jẹran kó máa jẹgun. Bàbá.
Your dad was involved in some wrong investment.
I can't believe this.
My son has leukemia.
Ọ̀rọ̀ yìí jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó wá fẹsẹ̀ méjèèjì, ó fi tiro.
I'm doing my best. I'm trying my best. What is wrong with you?
Put your hand down!
Just shut up! Ṣé mo tún kú ọmọ ni?
Èpè yìí èpè lẹ ṣe báyìí. Kí ni mò ń wò yìí? Kí ni mò ń wò yìí? Gbogbo company.
Yes, the company.
Guy, open it.
I need this job to save my son.
Do you have a child?
Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, mi mọ̀ mọ̀.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ó ti mọ̀ pé èèyàn àtiró tó jáde léegun àtiró tó wọlé?
Your Excellency, olówó orí mi.
Hello. Hello. Yeah, informant ló ń sọ̀rọ̀. Good morning once again, everyone.
Good morning. Ẹ̀yà mú kan wọ́n. Ṣé ìwọ ni kí n kọ́kọ́ pa àbí òun àbẹ́ méjèèjì?
Wọ́n wo ló ń bẹ́ nílé alára tó lé koko bí ojú ẹja.
Dákun, tí wọ́n bá sá ọ sọ kápẹ̀rẹ̀ kan ni níwájú èmi ọba ńlá ló ti ń lérí.
Ẹ wí fún kábíyèsí kí wọ́n ṣẹ́gun ká lọ bá ìgbékéré ká jẹ wọ́n.
Àtàrí àjànàkú ológun tí ń bọ̀ yìí.
Gbogbo ilẹ̀ tí wọ́n ti ṣe lófò lásìkò tèmi yìí, mo fẹ́ tún ìtàn náà kọ.
Ẹ bá mi wọ́n mọ̀ mi àbọ̀ ẹ̀bọ̀. Báńkì Dasaki.
Dasaki.
Elédùmarè mọ̀ lọ ní ọpẹ́.
Ògbójú ọdẹ ńlá ni baba ńlá wa.
Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé ọ̀rọ̀ ayé mọ́ lónìí.
Padà, kò sí nǹkan kan tó lè ṣe fún mi.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹni bá pé kí láṣẹ láṣẹ wọn.
Òròmọdìyẹ yóò máa wòdì, ìpọ́nrí máa pọ́gbọ̀ ìyá yín tó máa ṣà. Ó wá fojú di àṣà gidigbi tiwa.
Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà. Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà.
Obìnrin lọmọ tó ń bọ̀.
Dálélẹ̀, ètùfẹ́ ọmọ wa, ètùfẹ́ ti kú.
Ọba yín lè sígbà. Kí gbogbo ẹ̀yin tó kù nínú ìlú kẹ́sì wàá darapọ̀ mọ́ àwọn ẹrú ọba Urùnlá.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tó sọ fún yín pé òwú ò tẹ́rù, ẹ wí fún ẹni èyí tó fẹ́ fi fọ́nà nìkan ló mú dání.
Ó lọ sójú ogun, ó jagun ṣẹ́gun bọ̀ wálé. Balógun ti yóò fẹ́.
Èmi.
Ta ni ọ́? Igbákejì Bábla ni tí mo lè pàṣẹ fún Bábla kó páyé dànù fún mi. Irú àròkò wo leléyìí? Ajuma, Ajuma, kí ló ń ṣe ń ta? Kí ló ń ṣe ń ta? Ta ni wọ́n? Sórí láàrin èmi àti ẹ àti ìlú yìí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bábla.
Ìwọ ló dá mi o bàbá, má ṣe fi mí fọ́tayọ̀ o bàbá. Jákàánú mi bọ̀rọ̀ lójú ọ̀tá mi yé. Placenta ibi ọmọ, ìdá olójú méjì, ìdá olójú méjì láyé. Ayé yìí kẹ̀dẹ̀rẹ́ ọ̀bẹ ni, ọ̀bẹ lójú kan ó mú, ó ní kan kò mú rárá. Bá ti ń bọ̀ ibi ń tẹ̀lé ní ìbọn, àti rí bí ayé mi yóò. Bàbá jọba tán ayé mi. Placenta ibi ọmọ. Bàbá mi bá mi gbọ́ ayé mi o. Placenta ibi ọmọ. Ayé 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 anamọ́nàyé. Ayé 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 anàgbàlagbà tápá bèrè. Ayé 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 ayé.